Àjànàkú, ewu ń bẹ lóko Alóńgẹ́, ó tọ́ ká sọ fúnra wa. Ọwọ́ yọ̀bọ̀ kí a fẹ́ fi mọ́rọ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn yìí ó padà wá bu wá lọ́wọ́. Kí lóhun tá a gbé lórí náà tá a wá ń pariwo ẹni tí ó sọ wá? Ẹ gbọ́, kí ni ń jó wa lọ́wọ́ tá a fi ń pariwo ẹnu? Ibo là ń lọ tá àrọ́pọ̀? Ẹ ṣàlàyé, ẹ̀yin adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn. Àkọ́kọ́ nínú ìmọ̀ tó ṣọ̀kan níkọ̀ Àmọ̀tẹ́kùn yìí jẹ́ láàrin àwa Yorùbá. Ẹ̀ sì tí ìbá débì kan tẹ́ ẹ fẹ́ fi mọ́ fi dúdú pe funfun fún wa. Àbírú àwọn adarí ìwèrè wo láti ẹ̀ ní nílẹ̀ Yorùbá? Àfàìmọ̀ sì ni káwọn adarí wọ̀nyí ó má ti rè gbàbọ̀dẹ̀. Bá ààrẹ ni ó gbé pupa dání, àwa ò bá rú wọn sọ̀rẹ́. Àwo mímọ́ aláṣọ funfun báláwo sáláwo tiwa. Ìran ológìnní tó fẹ́ tinú ibú mẹ́ja yóò ṣe wàhálà ńlá, tójú ti mú rẹ̀ ni ó padà wá tutù ní jìnnìjìnnì. Mẹ̀bí ká tó lè fi níjọba láwùjọ, àlàyé ló bá dé. Ká tó rọni lóye, ó tún gbani lọ́gbọ́n orí tó san mọ́ná. Ẹni juni lọ́lẹ̀ juni nù káyé pọ́nrán léwé. Gbogbo ládéládé, ẹjọ́ wá lójú, ẹkú àpérò. Àdúpẹ́ o tẹ́ ẹ fẹjọ́ aláṣejù ọba aláṣetẹ́sùn yìí tẹ́ ẹ sì mú sẹ́jẹ́ lọ́ba tó gbé pupa lọ́wọ́ láwùjọ ẹ̀yìn ọba sẹ́sẹ́ ajé lẹ́funlẹ́fun. Yọkọlú yọkọlú kò tán bí pàkúté mọ́wọ́ aláṣejù ó kárí wọnú ẹgbẹ́ ẹlẹ́nu rẹ́sọ̀ tí dìtẹ̀ kọ̀kọ̀. Àjànàkú, ọwọ́ gẹ́ngẹ́ ní síwájú ìjó o, ìkìlọ̀ ní síwájú ìgbésẹ̀. Báàrẹ́ ní forí ìtẹ́pàmìrín dìn, ẹ̀jáwé ìgbéjẹ́ fún wọn. Báàrọ̀ bá ti ń kọrin àti kò jẹ́ polówó ṣàlọ́wọ́ oyè àlejúwe ilé fún wọn ni. Òṣèlú yàtọ̀ sórí ìtẹ́ àbáláyé, ẹ má fi wọ́n wé. Ẹni ayé ń yọ́nú sí o làwa yàn láàyò. Àjànàkú, ọ̀rọ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn ni mo fẹ́ sọ̀rọ̀ lé. Àyàbá ni tọ́ba Abdulrasheed ọba Olúwo ti wò jẹ́. Èyí ó kàn mí kàn ọ́ lóhun tó tún mú mi gbórin síta. Kí sòbìyà ó tó dégbò Olúgànbẹ làní yé ké sí. Ẹ̀tẹ́ tí ẹjẹ́ àjíjọ ṣàlàyé ọ̀rọ̀ ìjìnlẹ̀. Wọ́n ti ní àkúkú ìjòyè ṣebírú wọn sàn ju ẹnu mi ò ká lù ú. Ẹgbọ́n náà sọ́sì yìí àfinijoyè àwòdì ká má lè gbẹ́dìyẹ ọ̀hún fojú rí. Ẹ fẹ́ fọwọ́ ọlá gbá wa lójú, ẹ tún fẹ́ fọmọ Yorùbá ṣẹ́rú ikọ̀ Àmọ̀tẹ́kùn. Ṣé bí wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káwá kílẹ̀kẹ́ sí di ọmọ ẹlòmíì, àbí kí ló dé? Ká sọ̀rọ̀ ènìyàn ká bá bẹ́ẹ̀ sì ni iye àṣà wa fi ń wúwa lórí láyé ọjọ́ òun. Èsòro ti pàdé ọ̀rẹ́dà yìí ti ńlá já. Bẹ́ẹ̀ bọ́mọ Yorùbá ṣèmùlẹ̀, bẹ́ẹ̀ délé ẹjẹ́ lọ dífá sí. Yorùbá ló ládé kan tó gún nísìnyí, bójú bá pa fírí wọ́n lè ládé kan ògún mọ́ o. Yorùbá ò káre ọmọ asòro kò. Àjànàkú, tá a bá ń pe àwọn adarí Yorùbá lọ́dàlẹ̀ bẹ́ẹ̀, alákọ̀ọ́rí wọn ò ní yé bínú. Ojú àwa ò sì lè rí káwa má sọ la ṣe ń fọn rere fún wọn. Ẹni tó tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ ẹgbọ́n náà tó tún lè ríra ní ọ̀wọ́n gógó. Ó ti pẹ́ tẹ́ ti jẹ́ ó yé mi pa àwọn adarí wa kan ò wúlò. Ẹ̀rù ọmọ Yorùbá bà mí o, ẹnu wọn ò ṣeé pọ́nlá. Àwọn ní ó kò lè wàá jà, àwọn ní ó polóko kó wá dọdẹ. Ọjọ́ wo la fẹ́ kúrò nínú ọ̀tẹ̀ òun rìkísí? Ẹ sì torí owó tó máa tán ba yé wọn jẹ́ àwọn èwe tí ń bọ̀ lẹ́yìn. Ẹgbọ́n náà, táwa lè sọ pé èdè àwọn Fúlàní ní ń dì yìí ni àbí ẹ̀ tí ẹ̀ mọ tó tọ́ mọ́? Níbo ni wọ́n ti ń pín ta ajá tí ó kan lè mọ́ mù? Sáàrẹ́ ni tó lè sọ fún wa. Àmọ́ ṣá o, àní kí Gàǹbàrí má sun rárá, oríkì baba ńlá baba wa ni ògbúdọ̀kì. Ṣé bí mo ti sọ nínú ewì ikọ̀ Àmọ̀tẹ́kùn apá kejì tẹ́ ẹ gbọ́ kọjá láìpẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, mo ní tí wọ́n bá ti rówó, wọ́n lè tọmọ bíbí inú wọn. Àlàníkùá àwa tí wọ́n ń darí wọn, òótọ́ olóòkan ò sí létè wọn mọ́ tí wọ́n bá ti lè fojú rówó náírà tó pọ̀. Àjànàkú, mo gẹ̀gùn, mo rẹ́kẹ́, mò ń wò wọ́n. Àfìgbà tí wọ́n họ́ bó, mo nírọ́ ni wọn ò lè gbàbọ̀dè káyé pọ́nrán léwé fúnra wa. Kí ni wọ́n fẹ́ sọ pé ó ṣe wọ́n tí wọ́n fi mọ́mọ́ Fúlàní sínú ẹgbẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn? Ọ̀sẹ̀ tó kọjá lọ ni mo gbọ́ ohun tó yani lẹ́nu. Wọ́n ti mọ́rọ̀ kúrò níbi àfọ̀rọ̀sí, wọ́n ti ń sọ ohun tuntun lẹ́nu. Wọ́n lẹ́nikẹ́ni èyàkéyà tó bá ti lógún ọdún nílẹ̀ àwa Yorùbá, kí wọ́n fún wọn láṣọ. Bá a sì rẹ́ni tó lè sòde Yorùbá tó sì dán mọ́rán, wọ́n ní kí wọ́n máa rọ́ wọn jù síbẹ̀. Odùduwà, Ọ̀rànmíyàn, Ṣàngó Olúkòso, Ọbàtálá, èdè pọ́nbélé lèyí nílẹ̀ Yorùbá. Ẹ̀tún ọgbọ́n afẹ́ fi tara wa fún wọn. Tirú tògìrì tẹ́ ẹ fẹ́ mọ́ kó sọ síkò Àmọ̀tẹ́kùn yìí, àwa ò fẹ́. Ojú dá àfìgbà tá a fẹ́ tẹríba fáwọn Fúlàní àjèjì. Kò jọ mí lójú o, àṣeyọrí olókan ò sí fáwọn ọmọ Yorùbá látẹ̀yìnwá. Ilé ni kú wà, àwọn ikọ̀ ajégunjẹran ń bẹ nínú wa. Àtìgbà tí mo ti gbọ́ pẹ́rẹ́ mú Ọbásanjọ́ ti gbórí wọlé, lẹ̀rú ti ń bà mí. Àfàìmọ̀ sí ní kẹ́bọra òwú ó má ti máa gbẹ́sùn ní kẹsẹ́ ohun tó lè ṣe ni. Tọ́rọ̀ owó bá ti délẹ̀, kò sọ̀rọ̀ mọ́ o. Gbogbo wọn ti pọ́nléwé la ó padà tẹ̀ mẹ́rẹ̀. Ẹ jẹ́ sọ fún wọn, yàtọ̀ sáwọn ọmọ Odùduwà.
Àmọ̀tẹ́kùn ẹlẹ́yàmí àwa ò fẹ́. Ẹja ń gbẹ́jà mì lálẹ́ odò. Ẹ má ṣe jẹ́ gbọ́mọ àparò sábẹ́gbin kàlọ́tẹ̀ yìí, ohun tó léwu ni. Àràbà wa túra mú odò ń gbọ́rèrè, ẹjẹ́ fúnra wa lọ́pọlọ. Ìwọ̀n oníwọ̀n la ò mọ̀ ṣe bó sì yẹ ọmọ tiwa, ọmọ Yorùbá àtàtà. Ọ̀rọ̀ èmi Àjànàkú Akéwì ló gbòde àlàyé dé. Gbogbo ẹni tó yẹ òye wọn lè ké tí bora bí erin ńlá kí wọ́n wá fetí gbọ́ tuntun lẹ́nu ọba orin. Mo ṣe tẹ́ mo fẹ́ pa bìkáyọ̀bìdún rẹ̀ fojú rí ká pa wọ́n lẹ́nu mọ́ àwọn oníbàjẹ́ ènìyàn. Erin lákàtàbù dé o, gbogbo ìgbẹ́ ògbódò dún pínpín. Koríko erin bá sì ti tẹ̀, ẹ dákun sán lè gbérí mọ́ ni. Ẹni ní mọ́bọ̀ irú wọn láṣẹ Olúwa ní ìní dé bá. Àyùn lọ àyùn bọ̀ níran wọ́n ń yẹnu àtẹ̀pẹ́sẹ̀ bó ń sá lẹ́sẹ̀ ń tẹ̀nà. Ìjẹtẹ ẹjẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dẹ́kunrú, àwa ò ní yé ké. Ẹ má da lórúkọ mọ́ sàpà, àwa ò fàlàgàtà láàrin wa. Isba pẹ̀lú ẹgbẹ́ sẹ̀gẹ́kàfàṣà táwọn Haúsá Fúlàní dá ẹ̀sọ́ yìí, ọmọ aládé tí ń bẹ láàrin wọn. Ẹgbẹ́ tọmọ Yíbò dá sílẹ̀, lọ wò wọ́n, ọmọ Yorùbá ò sí ń bẹ̀. Ìyáàfin Mẹbẹ Tinúadé Ọ̀nànẹ́yẹ Erelú Oòdùà, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ má ṣe gbàgbọ́n dò lọ́wọ́. Ewu ń bẹ lóko alóńgẹ́, ẹ̀dá sí kọjọ́ tó tẹnu bọ́pọ̀ fún wa. Ọmọ ọba Kúnlé Ológun Dúdú, ọkọ̀ sójà, ọkọ̀ òṣèlú, ẹ bá wa dá sí. Àjàó Àrò Awíkóńkó, ó tọ́kẹ́ ẹ dá sí. Àwọn Fúlàní bòròró ò gbọdọ̀ tún gbalẹ̀ tó kù bí wọ́n ti ṣe gbà lọ́rin Àfọ̀njá. Ọ̀nà tá a lè gbà tí ó padà fi lójú, ọwọ́ yín ló wà ń bẹ̀. Létí ọlọ́pọlọ dúdú, wọ́n lè ní ẹjẹ́ àjọ fìfẹ́ ṣe ìfẹ́ la fi ń jobi obì òyò òyìn, òtítọ́ lẹ sọ. Ẹjẹ́ ń wá bí yín tá a bá wá gbà wọn àtọ̀hún rìn wá, ẹgbọ́n náà ta la tún fẹ́ bá fi gagbága. Ẹ má ṣe jẹ́ di wọn ó dì wá. Ẹ jí, ẹ má sùn o, ẹ dákun, ẹ má ṣe jórun ó di wàhálà. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, kò ní sú yín, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ yín. Ẹ dákun, ẹ pè pàdé onígbàjáwìrì, ẹ bá wa dá sí. Ẹ dákun, ẹ gbọ̀rọ̀ yìí yẹ̀ wò. Èdè Fúlàní ò ní di wá létí. Ẹ ránṣẹ́ pé gbogbo àwọn jagunjagun, ẹ ránṣẹ́ pé lórí ikọ̀ Àmọ̀tẹ́kùn, gbogbo lọ́balọ́ba, kọ́ba wa Ọ̀nìrìsà sáré pa Àwùjalẹ̀ tí ń bẹ níjẹ̀bú, kólúbàdàn ó pe Ọ̀ràngún Ilé Ìlá, kọ́wọ́ Ọbọ̀kún ó rán níṣẹ́ dẹ, kọ́ba Gbọ̀ngàn ó ránṣẹ́ pòṣe màwé, káta ọjà ó rántí polówu, kálàfin ó pe Ìbà Gani Adams, kẹ́ẹ̀sì rántí pé Sunday Ìgbòho. Ẹ sì pàdé lórí ikọ̀ Àmọ̀tẹ́kùn, ẹ sì jẹ́ ó yé wọn pé kọ̀ yìí ní tọmọ odù tó dá ìwà. Ìmọ̀ràn fún gbogbo ẹni tó ṣetán láti kópa, ẹ sọ fún wọn kí wọ́n wá búra nídìí ògùn láàdì tí ń bẹ láàfin Ọ̀jájá. Ẹni kí wọ́n lọ rèé fẹ́nu gbóbì níwájú èṣù ìlàrẹ́ bá rẹ ni ó fẹ́ ṣàṣemáṣe. Ẹ ró wọn lágbára, ẹ fàdúrà tí wọ́n kí wọ́n jagun àjàyè làwámọ̀. Àjànàkú ọmọ ológo kan bẹ nílùú Spain, olólùfẹ́ àṣà ló jẹ́. Ọmọ tí ń wá lọ síwájú ọmọ Yorùbá, kọlọ́run kún wọn lọ́wọ́ kó gbé ọ débi tó ga. Kẹ́ni Jamani láti ìlú Èkó, ó kárí ọmọ bá ń ta ọmọ alágẹmọ 16, iṣu ọmọ ó jiná fún ọ, ó máa kéré ọjà bọ̀ lọ́jà. Ẹ bá mi ṣètọ́jú ẹni Ọlọ́run láti ìlú Benin Republic, àáfàá ìyẹ̀rú ọ̀kìn, ọmọ ọlọ́fàmọjọ Ọlálọ́mí, ọmọ abí sùjó kọ ìjàkadì fákáfìkì fákáfìkì lóró ó tọ̀fà. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá kẹ́ pẹ̀lú ẹ̀yin ènìyàn mi tó ti lérí láti rèmi Àjànàkú Akéwì lọ́wọ́, ẹ dákun, ẹ má ṣe wò mí ràn, àjọṣe wa ní. Bójú ò bá ti tẹ̀yìn gẹ̀tì, ó ti dájú ojú ò lè tèkó. Ohun tẹ́ ẹ bá ní ẹ fi gbé wa lárugẹ, kò sóhun ẹni tẹ́ ẹ fẹ́mi Àjànàkú tí ì ní mọ́pẹ́ dú. Ẹ dákun, ẹ kún mi lọ́wọ́, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí, ọ̀nà àbáyọ ńlá ló dé wọlé tó tọ̀ yín wá. Gbogbo ẹni ó nípèníjà lágbo ara táyé ṣe bí ẹni sú, ẹ lọ yọjú sí bàbá Aríkéúyọ̀ kékeré ni ẹ ké sí fónírúurú àìsàn tí ń ṣe yín. Tó o bá lè yọjú sí wọn, wàá da láyọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ rẹ́ oníṣègùn òyìnbó tàbí tìbílẹ̀ tó ti sọ fún ọ pọ́rọ̀ rẹ ò lè rojú mọ́, ń ṣe ni o mọ̀kànbalẹ̀, orí ti gbé ọ débi tó o ti mọ́ ńlá ṣe yọrí. Tó o bá lè gbéra wá sílùú Ìbàdàn, mo bá ọ dúpẹ́, àṣírí ogun tí ń jà ọ́ yóò padà wá tú. Dákun ta mọ́ra kó o gbéra wá sílùú Ìbàdàn. Àtọ̀ ọmọkùnrin tó sàtàbó lámìnì wọ́n ní àìróyún ní tàbí àìrọ́mọbí pẹ̀lú oyún ìju, ńṣe ni ó gbéra sọ. Gbogbo ogun tó ń fi wá lápé ní ó padà lójú tó o bá ti lè dọ́dọ̀ àfa Aríkéúyọ̀ kékeré nílùú Ìbàdàn. Àìsàn jẹjẹrẹ, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, oyún ìju, rọpárọsẹ̀ tàbí àyà jíjá, mo ní kó o gbéra sáà bọ̀ nìbàdàn, o ti soríire. Tó o bá ti lè fojú kàn wọ́n, ńṣe ni mo bá ọ dúpẹ́ o, Àjànàkú, mo bá ọ fòfáyọ̀. Nọ́mbà àfa wa rèé: +234 706 4461.
1776 tàbí 08088529503. Ẹ pè wọ́n, àwọn gangan gan ni ó padà gbé pè. Tó ẹ lọ like page èmi, Àjànàkú Akéwì ni mò ń jẹ́. Email address mi níbi tẹ́ ẹ ti lè sọ ohun tó bá tún rú yín lójú fún mi, ajanaku@gmail.com. Bó sì jórí Facebook lẹ ti fẹ́ rí mi, Adéwọ̀yìn Babátúndé ni ẹ lọ. Ẹ tún lè lọ subscribe sórí YouTube, Àjànàkú Akéwì ni ẹ lọ wo orin tuntun tí mo bá gbé jáde. Bó sì jọjà kan lẹ́yìn fẹ́ kí n bá yín polówó lórí ètò mi, ẹ dákun, ẹ ta sí mi, ẹ jẹ́ àjọ dúnàádúrà, ẹ padà wàá dúpẹ́. Gbogbo ọjà tèmi Àjànàkú bá ti lọ́wọ́ sí kì í kùtà rárá, iṣẹ́ Olúwa ni. Gbogbo ẹni tá a bá ti kéde fún wọn ló mọ̀ rí tà ní wàràwàrà. +2348124907988. Àtẹ̀jíṣẹ́ ni ẹ fi ránṣẹ́ sọwọ́ sí mi. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.